Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Hey. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Kí ló fi ṣaṣọ bóra? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Kí ló fi ṣaṣọ bóra? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Kí ló fi ṣaṣọ bóra? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Ayérayé nínú ayérayé, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Òun ló jẹ́ ń sọ pé kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn. Kí lẹ wí? Kábíyèsí, kábíyèsí rẹ, olórí ayé. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Bàbá tọ́lá rẹ̀ ń mì lẹ́ngbẹ̀lẹ́ngbẹ̀. Bàbá tọ́lá rẹ̀ ń mì ríyẹ́ríyẹ́. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga. Ó yá, bàbá tọ́lá rẹ̀ ń mì lẹ́ngbẹ̀lẹ́ngbẹ̀. Bàbá tọ́lá rẹ̀ ń mì ríyẹ́ríyẹ́. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga. Ẹ máa pé bàbá ẹ ṣé, bàbá ẹ ṣé. Ìjódà, ìjódà, ìjódà. Àhá. Ẹ máa pé bàbá ẹ ṣé, bàbá ẹ ṣé, bàbá dúpẹ́ dúpẹ́. Bàbá o, má jọ̀rọ̀ wá ó sú ọ. Ó yá, bàbá o, má jọ̀rọ̀ wá ó sú ọ. Jésù, bàbá o, má jọ̀rọ̀ wá ó sú ọ. Lójoojúmọ́, bàbá o, má jọ̀rọ̀ wá ó sú ọ. Hey, ó ga bàbá, má jẹ́ kí ọ̀rọ̀ wa kó sú ẹ. Nítorí pé lójoojúmọ́ ayé ló ń tọ́jú wa. Lójoojúmọ́ ayé ló ń ṣèkẹ́ wa. Lójoojúmọ́ ayé ló ń ṣe ìgẹ́ wa. Ẹ sì mọ̀ wípé ìsìn tèní, ìsìn ìsinmi ológo ni. Ní gbogbo ọjọ́ ìsinmi ológo tí a bá ti dé báyìí, a kọ́kọ́ fi orin ọpẹ́, a fi gb'Olúwa ga. Nítorí pé ọpẹ́ yìí òun ló ń jẹ bàbá. Ọpẹ́ òun náà ló dẹ̀ béèrè lọ́wọ́ wa lójoojúmọ́ ní ká máa fi yìn òun, ká máa fi gbé òun ga. Òun lèmi ṣe máa ń sọ pé ọpẹ́ ló ń jẹ rẹ, ọpẹ́ ló ń jẹ rẹ, èyí jẹba, èyí jẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ. Ọpẹ́ ló ń jẹ bàbá, kì í jẹba, kì í jẹ kọ́kọ́rẹ́. Ọpẹ́ yìí náà ló béèrè lọ́wọ́ wa. Nítorí ẹ̀ la fi máa ń fi orin ọpẹ́ gbé Ọlọ́run ga tí a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́ àti ní gbogbo ọjọ́ ìsinmi tí ó ti jẹ́ pé tèní báyìí, ìsinmi ológo náà ló máa jẹ́ fún wa láṣẹ Ọlọ́run ọba. Gbogbo ẹ̀yin ará ilé pátápátá tí ẹ ti darapọ̀ mọ́ mi, tí ẹ ti wà lábẹ́ àkóso ohùn mi níbi tí ọwọ́jà ilé iṣẹ́ Kaftan Television Yorùbá tẹ̀ dé, gbogbo yín ni mò ń kí pé a kú ìsinmi ológo. Tèní ọ̀pọ̀ ẹ̀ náà la máa ṣe láyé lágbára Ọlọ́run. Mo ṣe ń kí wa kú ìsinmi ológo náà ni mo tún ń kí wa kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré, bí mo ti ń kí yín pé a kú ìsinmi ológo, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè náà lájọ dé. Ẹ ti mọ̀ pé ní gbogbo ọjọ́ ìsinmi báyìí, Àwa àti àwọn ìránṣẹ́ Ọlọ́run náà làjọ máa wá ń wá. Ìránṣẹ́ Ọlọ́run tájọ sọ̀rọ̀ lénìí náà, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣé mà.
Ẹ rọra sà.
Yes ma.
Ẹ kú òwúrọ̀ sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A gbé Ọlọ́run ga.
Gbogbo ilé ńkọ́? Gbogbo ìjọ Ọlọ́run ńkọ́?
A dúpẹ́. Àwa láàyè.
Ẹ rọra sà.
Ẹ ṣé ma.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes ma.
Bóyá kì í ṣe báyìí, àwọn ará ilé ti rí ojú yín. Ẹ kàn bá mi ṣe àfihàn ara yín ná, bóyá lérèfé, nítorí a sì máa gba àwọn èèyàn nímọ̀ràn. Káwọn ará ilé kàn tí ẹ mọ̀ pé okay o, ìránṣẹ́ Ọlọ́run báyìí báyìí ló wà lórí ìjókòó. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn.
Mo kí gbogbo ẹ̀dá ènìyàn tó ń wo prógrámù yìí. Orúkọ mi ni Prophet Evangelist Olúwadámiláre Peter Fasan, tí orúkọ tí bàbá àti ìyá sọ mí, tí gbogbo èèyàn mọ̀ sí Olúwadámiláre Vessel. Ìyẹn túmọ̀ sí ohun èlò tá a dá láre. Ohun èlò tá a dá láre.
Ẹ ṣeun bàbá wa, ẹ kú káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Yes, ma. Yes ma.
Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí lóore ní kó tó di pé a máa lọ bọ́ sí agbami ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá wa lórí ètò lẹ́ni, tí wọ́n sì tún máa fi ọ̀rọ̀ Ọlọ́run pàápàá bọ́ wa. Ó náà la máa pe àkórí ẹ̀ ní tètè wá ìjọba Ọlọ́run náà. Tètè wá ìjọba Ọlọ́run náà. Bíbélì sọ pé ká tètè wá ìjọba Ọlọ́run. Ó ní gbogbo eléyìí tó kù náà la máa fi kún fún wa. Ọ̀pọ̀lọpọ̀ wa, gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú ti ẹ̀mí tàbí tó ti ní ṣe pẹ̀lú ti Ọlọ́run, a máa ń fojú wò pé, kí ni gan-an? Eré tayé yìí la máa máa sá káàkiri. A fẹ́ lówó, a fẹ́ lọ́lá, a fẹ́ bímọ, a fẹ́ kọ́lé, a fẹ́ lọ́rọ̀, a fẹ́ lókìkí. A wá wá ìjọba Ọlọ́run tí Elédùmarè, tí Ọlọ́run pàápàá tó sọ pé ká kọ́kọ́ wá ná. A wá gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Bíbélì ní tètè wá ìjọba Ọlọ́run ná. Nítorí Bíbélì yìí náà ló sọ pé ìjọba ọ̀run ó di àfagbára wọ̀. Ó ní àwọn alágbára, àwọn tó tètè ń wá, àwọn ni wọ́n ń fi agbára wọ̀ ọ́. Ṣùgbọ́n àwa tá a tẹ́rẹrẹrẹ, a ṣe fẹ́ Ọlọ́run. Gbogbo wà bí Ọlọ́run, kò sí kankan tó wà lọ́wọ́ wa ń bẹ̀. Àfẹ́mí, àfẹ́mí, àfẹ́mí là ń bá kiri. Ẹ dákun, ẹ jẹ́ ká tètè máa wá ìjọba Ọlọ́run náà, ká kọ ẹ̀ṣẹ̀ àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. Ká súnmọ́ Ọlọ́run, ká tẹ̀lé Ọlọ́run. Ká jíyìn rere iṣẹ́ ìránṣẹ́ fún gbogbo àgbáláyé. Èmi nìkan kọ́ ni mo wà lórí ètò. Mo ní àǹfààní láti ní ìránṣẹ́ Ọlọ́run alààyè lórí ètò lénìí tí àwọn náà tán máa sì máa bá wa dá sí, wọ́n máa bá wa ṣí, wọ́n máa ṣí wa létí. Bàbá wa, tí a bá pé, tètè wá ìjọba Ọlọ́run náà, kí ni ó túmọ̀ sí lọ́dọ̀ tí yín láàárín bí ìṣẹ́jú 2 sí 3?
Olótùú, ẹ ṣé mà.
Ẹ rọra sà.
Tá a bá ń sọ̀rọ̀ nípa wíwá ìjọba Ọlọ́run, a rí i pé Jésù Olùgbàlà fúnra rẹ̀, ọjọ́ kan ló lọ pẹ̀lú àwọn ọmọ lẹ́yìn rẹ̀. Gbogbo wa la mọ̀ wípé bí Jésù bá ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni máa ń sọ̀rọ̀ pẹ̀lú òwe. Yálà fún ìdí méjì kan, bóyá nítorí àwọn ará Farisí, torí kò ní fẹ́ yànnàná ní bó ṣe yẹ kó gbé kalẹ̀, á lo òwe. Ó wá sọ fún wọn, ó dàbí ìbéèrè ni pé ǹjẹ́ bí èmi bá padà wá?
Wá.
Ẹni tó jẹ́ adarí àwọn àpọ́stólì, Pétérù ló béèrè lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ èmi yóò wá bá ìgbàgbọ́ láyé?
Láyé bí?
Kò sẹ́nì kankan tó lè dáhùn. So irú àkọlé ìmọ̀ràn tẹ́ gbé kalẹ̀ yìí, ìbéèrè ńlá ni.
Olúwa. Ìbéèrè ńlá ni.
Ló fi di ìtẹ́ gbé kalẹ̀ wípé ìjọba ọ̀run ló yẹ ká kọ́kọ́ tètè kọ́kọ́ wá. Ní èní, mi ò lè parọ́, ọ̀pọ̀lọpọ̀ wa ò wá ìjọba Ọlọ́run mọ́.
A wá ìjọba Ọlọ́run mọ́.
Ohun tí ó máa tán tó jó ohun ayé yìí là ń sáré ẹ̀. Ohun tí ò ní kù tó máa tán, ohun tí ò lè fún wa ní ọ̀la ni à ń lé káàkiri.
Nǹkan tó máa tán.
Mo ti rí ẹni tí ó torí aṣọ, ó fi Ọlọ́run sílẹ̀.
Torí aṣọ.
Aṣọ.
Olúwa dé. Ṣaṣọ tá a máa wọ̀.
Ó wù mí kí n súnmọ́ Ọlọ́run, mo wàásù fẹ́ nìyẹn ni.
tó máa dọ̀tí.
Ó dàdí aṣọ ló ń ṣe mí tí mi fi máa wá church.
Ee, abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Tí ẹ pé lóòótọ́ ẹ fẹ́ preach fún mi sá, ẹ fẹ́ wàásù fún mi, ẹnì kan lọ́run kó fún mi láṣọ.
Ah, ah.
So pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, ó pa àwọn kan mọ́ra.
Kó ra aṣọ fún mi.
Wúwú mi, ẹ jẹ́ ká tó ẹ pàṣọ ló ń yọ ẹni lẹ́nu, ẹ já wo ká ara aṣọ fún.
Kábíyèsí Ọlọ́run.
But sir, torí pé ohun ayé tí ó ti bò wá lójú, aṣọ náà dènà kò pàpà náà kò ṣe ohun tí arúgbó máa ṣe, kò súnmọ́ Ọlọ́run náà. Tá bá ń sọ̀rọ̀ nípa wíwá ìjọba Ọlọ́run, ó jẹ́ ibi tí Jésù lọ pèsè sílẹ̀ fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Matthew 6:33. Ẹ kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀.
Àti òdodo rẹ̀, bẹ́ẹ̀.
Ó léyìí tó kù a ó fi kún fún wa.
A ó sì fi
So èyí tó kù yẹn la wá ń fi làágùn wá káàkiri. Èyí tó kù yẹn là ń sáré, là ń sọ́nà ní ara. Ọ̀pọ̀lọpọ̀ ń para rẹ̀ dànù lórí tó ń wá títí ayé.
Torí owó, torí èyí tó kù.
Ìbárí ayédèrè.
Ìṣọ̀tá Ọlọ́run ni.
Ìṣọ̀tá Ọlọ́run ni. So ìjọba ọ̀run ní wíwá, ó jẹ́ àwọn tí ó jẹ́ àyànfẹ́ ní àkókò yìí láti máa wá ìjọba ọ̀run. Àwọn péréte ènìyàn lẹ lè rí.
Níbi tán tí ń wá ìjọba ọ̀run.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn díẹ̀ nínú ìjọ Ọlọ́run gan, mọ́mì.
Yes sir.
Ọ̀pọ̀lọpọ̀ ìwàásù ìjọba Ọlọ́run ní wíwá gan kò sí mọ́.
Kò sí mọ́.
Torí pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo mọ ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ lórí pẹpẹ láti fi lè jẹ́ kí àwọn èèyàn pé ọrọ̀ ayé yìí là ń dù. O gbúdọ̀ gun mọ́tò láàrin 3 months, o gbúdọ̀ ṣe eléyìí. A ò sọ pé nǹkan bẹ́ẹ̀ ò dára, ṣùgbọ́n ohun àkọ́kọ́ gẹ́gẹ́ bí Bíbélì ṣe gbé kalẹ̀, ohun tí mo lè sọ lórí ẹ̀ ni.
Kò dáa. Ẹ ṣeun bàbá wa, ẹ tí bá wa túṣu dé sàlẹ̀ kòkò, sọ wípé ohun ayé á báyé lọ, ohun ayé á báyé lọ. Ìjọba Ọlọ́run ló yẹ ká kọ́kọ́ máa wá ná.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ẹni tó bá ti sọ ìjọba Ọlọ́run nù, ó ti sọ ẹ̀mí ẹ̀ nù nìyẹn. Wọ́n dẹ̀ ní pé ó sàn fún ènìyàn kó jèrè ìjọba Ọlọ́run ju pé kó jèrè gbogbo ayé yìí lọ. Ẹ jọ̀ọ́, ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wá pátápátá, ẹ jẹ́ ká ní ẹ̀mí tí máa kọ́kọ́ wá ìjọba Ọlọ́run. Ẹ jẹ́ ká ní ẹ̀mí tó ń fẹ́ láti máa ṣe nǹkan ti Ọlọ́run. Ẹ jẹ́ ká ní ẹ̀mí tó jẹ́ pé nǹkan ti ayé yìí kò ní jọ wá lójú. Bàbá wa, nítorí pé a jọ wà lórí ètò lénìí, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi gbé Ọlọ́run ga ká tó wá kán lu agbami ètò ní pẹrẹu?
Ẹni tí mo fẹ́ràn orin ẹ̀ kò sí láyé mọ́, ṣùgbọ́n orin ẹ̀ ṣì ń ṣiṣẹ́. Ó ní Bàbá Àrà.
Bàbá Àrà, èwo?
Sacrament.
Sacrament. Àlejò mi, ìránṣẹ́ Ọlọ́run alààyè tá a jọ wà lórí ètò lénìí, wọ́n ní ká lọ wò Sacrament láti ọwọ́ Bàbá Àrà, ká fi fi ẹsẹ̀ rajó, ká fi gbé Ọlọ́run ga ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò olóore ni fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi pàtàkì, ìránṣẹ́ Ọlọ́run alààyè, Olúwadámiláre
Vessel.
Fẹ́ Vessel.
Vessel. Ohun èlò tá a dá láre.
Ẹ ṣe bí ẹ̀yin ni, ṣé orúkọ tí bàbá yín
Mo sọ lẹ́ẹ̀kan, mo lórúkọ tí bàbá àti ìyá sọ mí. Mo ní Olúwadámiláre Peter Fásán.
Peter Fásán.
Ṣùgbọ́n orúkọ tí gbogbo àwọn èèyàn mọ̀ mí sí, tá a bá fẹ́ ṣe ìpàdé program níta, òun ni wọ́n pe Olúwadámiláre Vessel, ohun èlò tá a dá láre.
Ni Olúwadámiláre Vessel. Ohun èlò tá a dá láre.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ kú ìjókòó lórí ètò. Ẹ ti gbà á nímọ̀ràn, ẹ ti ṣe wá ní etí sí ohun tí ẹ̀mí. Bàbá wa, irúfẹ́, kí ni orúkọ ilé ìjọsìn yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a fi mí ṣe, Ọlọ́run fi mí ṣe adarí ìjọ Christ Testifier Apostolic Ministry, aka Ìtẹ̀dó Agbanilágbàtàn.
Ìjọ Christ Fire.
Christ Testifier Apostolic Ministry, aka Ìtẹ̀dó Agbanilágbàtàn.
Ìtẹ̀dó Agbanilágbàtàn.
Bẹ́ẹ̀ni.
Tó wà nílùú Ṣàgáwámbì.
Ṣàgá.
Ìràsà.
Yes, ma'am.
Tẹ́ tí wà nídìí iṣẹ́ ìránṣẹ́ àti tó bí ọdún mélòó?
Tá bá ní ká bù díẹ̀.
Kẹ́bù kànjàn.
A ti ń súnmọ́ 30 ọdún lọ.
Ah, péré.
Ó pẹ́, ó ṣe díẹ̀.
Ó bẹ́ẹ̀ ni.
Láti bẹ̀rẹ̀.
Ọmọ 30 ọdún mi ti di grandma.
A bẹ̀rẹ̀ láti kékeré, láti orí ibi tí a ti ń ṣe ògbufọ̀ Tó àwọn olóyìnbo ń pè ní interpreter.
Jésù sì wí pé, and the Lord said, "Èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Why thou hast forsaken me?" Ibẹ̀ lẹ ti bẹ̀rẹ̀. Ẹ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀. Bákan náà, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run náà, mo tún jẹ́ olórin ẹ̀mí.
Ah, ẹ tún kọrin ẹ̀mí.
So, a tún máa ń kọrin ẹ̀mí tó jẹ́ pé a fi àwọn ọdún tó ṣe díẹ̀ náà tún ṣe yẹn kó tó di pé a tún wá jẹ́ Ọlọ́run tí ọwọ́ wa gbé iṣẹ́ ìjọ kalẹ̀.
Gbogbo nìṣe ni. Gbé ìjọ kalẹ̀.
Ṣùgbọ́n yàtọ̀ sí pé a wà lórí ìjọ, mo jẹ́ olùsọjí àgbáyé. A lè lọ Port Harcourt, a lọ sí àti kúrò Nàìjíríà, àti lọ Bẹ́ẹ̀, crusader and revivalist.
Jẹ́ missionary àti revivalist. Crusader.
Àti lọ Benin Republic rí, àti kúrò Nàìjíríà, àti ṣe díẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á mú adé lu òyìnbó.
Àmín, àmín. Ẹ bẹ́ẹ̀ ṣe ti sọ lórí Kaftan Television Yorùbá yìí báyìí, gbogbo àwọn áńgẹ́lì àti Jésù Kristi wọ́n ti bá wa fi àṣẹ sí i, nítorí pé gbogbo ibi tó dà tó dà tó wù wá lọ́kàn láti dé, gbogbo ẹ̀ náà la máa dé, tá a tún máa kọjá bẹ̀ láṣẹ Ọlọ́run bá. Bàbá wa, ẹ ní ẹ bẹ̀rẹ̀ ní bí 30 ọdún sẹ́yìn.
Going to, ó ń lọ sí 30 ọdún.
Ẹ bí mo ṣe sọ náà nìyẹn.
27 years now.
Ok, ó ń lọ ní bí 30 ọdún sẹ́yìn, bí ọdún 27.
Bẹ́ẹ̀ni. 30 ọdún. Bẹ́ẹ̀ni.
Precisely.
Bẹ́ẹ̀ni, that was 1996.
1996.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bẹ̀rẹ̀? Kí lẹ ṣe bára yín nídìí ẹ̀?
Ní kúkúrú mà, ohun tó ṣẹlẹ̀ ni pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo fi ayé mi fún Jésù ní 1991. So mo bàbá tí Ọlọ́run lò fún mi, ìránṣẹ́ Ọlọ́run alààyè, wọ́n ti lọ sùn nínú Olúwa ń sìn.
Lọ sinmi.
Ẹ̀wọ̀n ààfin ni wọ́n, ṣùgbọ́n Ọlọ́run lò wọ́n púpọ̀. Wọ́n á máa wá sí ilé wa ńgbà yẹn. Torí màmá mi náà láti ilẹ̀ wọ́n jẹ́ ajínrere ìjọ CAC, Christ Apostolic Church, tó gbàgbọ́ nínú ìpè Babalọ́lá púpọ̀.
Babalọ́lá olómi yèrè o.
bàbá yẹn lómi ìyèrè. So bàbá yẹn, Pastor Táyé Akínpẹ̀lú, wọ́n ti sùn ní Olúwa. Wọ́n máa wàásù, wọ́n mọ yóò ṣe máa ṣiṣẹ́ Olúwa, fàyè ẹ̀ fún Jésù. Mo sì jẹ́ nǹkan tó burú púpọ̀ ní àkókò ìgbà yẹn, ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, nígbà tó yá, mo lórí ọ̀fẹ́ àti lọ sí ìsọjí kan. Ìránṣẹ́ Ọlọ́run alààyè kan, wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí àwọn èèyàn mọ̀ púpọ̀, àmọ́ pé wọ́n ní Prophet Abraham. Wọ́n máa ń ṣe ìsọjí káàkiri nípa ìjọba ọ̀run. Wọ́n kì í preach, wọ́n ń preach nǹkan mi, ìjọba ọ̀run, ìjọba ọ̀run ni. So mo wá pastor tí wọ́n ti sùn lólu àti wọ́n jẹ́ bàbá fún mi yẹn, tí wọ́n wàásù fún mi, àwọn ni wọ́n wá invite mi pé a fẹ́ lọ sí ìsọjí ẹnìkan. So àwọn náà jẹ́ bí ẹni tó súnmọ́ bàbá wa yẹn. So ibẹ̀ ni mo ti ní ìbápàdé tí mo sì ti fi ayé mi fún Jésù.
Jésù.
Ó jẹ́ pé later náà mo ṣe padà rí bàbá tí bàbá tí ó wàásù fún mi ti sùn lólúwa, ṣùgbọ́n bàbá Abraham tó ṣe ìsọjí náà, mo pa àti padà rí ara Mo ṣàlàyé pé, "Daddy, bàbá, ìsọjí nǹkan lẹ wá ṣe o tí mo fi ayé mi fún Jésù."
Padà rí wọn. Jésù.
So láti ìgbà yẹn, à ń tẹ̀síwájú, brother, à ń bá ìjọ Ọlọ́run ṣiṣẹ́. So ó lójú department nínú ìjọ tí mi ò tí tí mo ti ṣiṣẹ́ lórí drama group.
Tẹ́ ẹ tí fi ṣiṣẹ́.
So mo ti jẹ́ assistant drama group rí. So ìgbà yẹn náà, a sì ń kọrin ẹ̀mí náà, a máa lọ praise night káàkiri ibi tó bá pè wá sí. Ẹ fún wa ní ìṣẹ́jú 5 káwa náà ká kọrin.
Gbogbo ibi tí wọ́n pè yín sí.
So pẹ̀lú àti rí àwọn tó jẹ́ ológo sí, tó jẹ́ àwọn star, àwọn bàbá Adélakùn Ayẹwà ṣe program ní church wọn tó wà lákùtè, àti lọ kọrin bẹ́ẹ̀. Èmi àtọ̀rẹ́ mi kan yẹn náà ti olórin ẹ̀mí nìyẹn náà sìn, but àwọn ìdájọ́ lẹ̀ ní lórúkọ ọ̀rẹ́ mi àjọ àwọn máa lọ káàkiri, a máa kọrin, àti lọ kọrin church màmá ní Ìkọ̀tún ní Sẹ́lẹ̀ bus stop, màmá Ọpẹ́lọpẹ́ Anointing. So àti lọ kọrin bẹ́ẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, a ṣáà bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. A gbé mi sọ́wọ́ àwọn bàbá tí wọ́n tá a ṣe bí ẹ̀kọ́ ní abẹ́ wọn. So from there, iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ lóní pẹrẹu. So mo fẹ́ lè sọ pé nígbà tó di 1995 ni ó wá bẹ̀rẹ̀ sí fẹ́ máa mú ní ọ̀kúnkúndùn.
Ó ní pẹrẹwu.
Ṣùgbọ́n mo wá wò pé, ah, lóòótọ́ màá máa yànda ara mi láti ṣiṣẹ́ fún náà, ṣùgbọ́n pé kí n wá gbà tán, mo gbọ́dọ̀ ṣe nǹkan mi.
Kọjọ́. Kí lọmọkùnrin ó mọ̀ jẹ?
Àwa gbàgbọ́ ńgbà yẹn pé ebi ń pa àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run máa ń tọrọ ni. Ṣùgbọ́n nígbà tó di ní That was lately 1995, early 1996. Nínú ìjọ kan ní Owó ní Kókó ní Alágbàdo. Bàbá mi yẹn ti sùn lólúwàsìn, Reverend Ṣónọlá. Orúkọ ìjọ yẹn, the Chapel of Saints Assembly. Ibẹ̀ láti ṣáà bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́. Nígbà tó di 1999 years, so 2000, mo lọ sí seminary fún Bible school. A ṣáà bẹ̀rẹ̀. So nígbà tó ṣáà di 2000, bí ọdún 4 sìn la ṣẹ̀ dá ìjọ Ọlọ́run sílẹ̀.
Ìjọ tí yín sílẹ̀.
Ṣùgbọ́n ká tó dájọ́ sílẹ̀, a ti lọ káàkiri.
Ojú rí tó.
Mo ti sin àwọn bàbá bàbá ìmíì àgbọ̀lẹ̀ máa sọ lórí ètò. Èpè lẹ́lòmíì fi sin ẹlòmíì ló fi sin yàn. Ẹlòmíì ṣàdúà torí pé lára àwọn ìrírí tí a ti rí nínú ìrìn àjò yìí.
Gbogbo ẹ̀ náà la ṣì ń lọ síbẹ̀.
So bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn láti gbà yẹn di àkókò tí a wà yìí.
Gbogbo ẹ̀ la ṣì ń lọ.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ pé nígbà tá a bẹ̀rẹ̀ ńgbà yẹn, ó ti yàtọ̀ sí nígbà tá a wà ń sìn. Torí pé Ọlọ́run ti jẹ́rìí, ó ń jẹ́rìí ara rẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni. Olúwa ṣeun.
Bàbá tiẹ̀ tí ì débẹ̀, ó mú wa lọ síbẹ̀.
Ah, á débẹ̀. Ẹ débẹ̀ dandan ni.
Àmín lórúkọ Jésù.
Láṣẹ Ọlọ́run ọba. Nígbà tí ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ nínú ìjọ CAC tí ẹ ti gba, tẹ́ ti lọ seminary. Ṣé bẹ́ẹ̀ náà ìjọ CAC náà ti da omi òróró ní?
Ìjọ CAC kọ́, ìjọ tí mo ti gba ìfàmì òróró yàn. Bàbá mi kan ní Olúwa, Enoch Olúbọ́dún lórúkọ wọn, ìjọ The Anointed World Bible Church. Àwọn gangan ni bàbá tí ó ordain mi.
The Anointed World Bible Church.
Bible Church. Church yẹn wà ní Ọláọ̀rẹ́ Power Line area wa ní Power Line Alágbàdo mọ area yẹn. So but ní seminary,
Àwọn náà ordain yín as a pastor.
Bàbá mi gangan pé ọ̀ṣẹ́ Ọlọ́run nígbà yẹn. So lẹ́yìn ìgbà tá a ti gbogbo bí tá a ṣáà ti a ti lọ ṣe túlẹ̀ káàkiri náà kó tó di pa tú débẹ̀.
Ẹ tún ṣe.
So
Ẹ ń sọ kankan lọ ní pé ní seminary nǹkan kan.
So ní seminary, seminary ò lè, àwọn kan máa ṣe ordination pé ó wá sí ilé ìwé ni. Ṣùgbọ́n ẹni tó ṣe ordination pé you are mo bí bàbá, as a father, gẹ́gẹ́ bí bàbá. Tí báwọn aṣọ máa ń sọ kíní kan pé if you don't have a father, you cannot have the feather to go far, to go further. So they give us the feather, say, because èèyàn gbọ́dọ̀ ní mentor, our father, I mean, ó gbọ́dọ̀ ní bàbá tó gbọ́dọ̀ jẹ́, èèyàn gbọ́dọ̀ ní olùbáwí.
Bẹ́ẹ̀ni.
So bí a ṣáà ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́ bí ìrìnàjò ṣe bẹ̀rẹ̀
Èèyàn gbọ́dọ̀ ní olùbáwí. Mo ní wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá mi ṣe é mo mọ̀, kíákíá ló bá mi ṣe é mo mọ̀. Bàbá wa ní ẹ̀ tún ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ gbé iṣẹ́ orin lẹ̀ tán pátápátá?
Àmì tí a lè mi ìgbésẹ̀ orin lẹ̀ o. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ìgbà míì máa wà tí ẹlòmíì máa invite wa pé, "Pastor, orin lẹ fẹ́ wá kọ fún wa." Màá ní, "Ah, Bàbá Òjó Adé ṣì ń kọrin." Wọ́n dẹ̀ níjọ.
Ẹni ó ti yá.
Ah, ó ti yá náà, ṣebí ṣe Olúwa, ṣebí ká ṣe jíyìn ṣe Olúwa, bó jẹ́ nú orin, bó jẹ́ nú wàásù náà ni, ṣebí ìkan náà ni.
Tó bá ti yá. Tó bá ti yá kíní kan. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ Olúwa náà ni gbogbo ẹ̀.
So bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ olórin ni wọ́n. Kan tó dájọ́ lẹ̀, wọ́n ti di wòlíì.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà míì wọ́n tún kọrin. Bàbá Àgọ́ Àdúrà, wọ́n ti ṣe choir master rí lọ́dọ̀ bàbá Bíára. Wọ́n dẹ̀ sì tún kọrin. Bàbá sì ń kọrin sínú CD, wọ́n tún ṣe prayer.
Wọ́n sì ń kọrin.
So a ò fi iṣẹ́ Olúwa náà ni. Kan ló yá lẹ́nìí ká kọrin, concert praise. Tó bá ṣe àti jẹ́ ti Ọlọ́run tó lóríṣiríṣi praise night ló pọ̀ sí. So a ṣe àgbélẹ̀ rárá.
Ẹ gbélé. Kí lẹ ṣe wá mú iṣẹ́ orin náà?
Ní pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tí ó tó àkókò kan, Olúwa ò fún mi láàyè láti ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Because gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló ní májẹ̀mú tí Ọlọ́run fún ní kálukú àti àwọn tó lè ṣe àti tó lè má ṣe. Èmi ò lórí ọ̀fẹ́. Àwọn kan wà tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run mìíràn tó jẹ́ bí ajíhìnrere àbí wòlíì. Ẹlòmíì gan ṣì ń lọ ta gbére ìta. Tọ́nà máa ń ṣe, wọ́n láwọn ṣe show. A ò fẹ́ mi láyè láti ṣe show yẹn, ṣùgbọ́n tó bá ti jẹ́ nǹkan tinú ìjọ Ọlọ́run tí Ọlọ́run dẹ̀ ti wà ńbẹ̀, à ń lọ síbẹ̀, a dẹ̀ ń A tún kọrin.
Ẹ tún kọrin.
Mo ti ṣe àwo orin. Mo ṣàwo orin, aṣàwo orin ẹyọ kan.
Bíi mélòó?
That was 2015. So ìtókù a kàn ṣe tracks. So a kàn fi sórí. Mo ṣe kan recently nítorí Nàìjíríà ńgbà tí ìjọba tuntun fẹ́ gba ìjọba. So àwọn bàbá Bọ́lá Ahmed Tinubu. So mo ṣe kan. Mo rí pé ní bàbá wa ràn wá lọ́wọ́. So mo fi sórí Audiomack, Audiomack.
Bàbá wa ràn wá lọ́wọ́.
So kò dẹ̀ dí iṣẹ́ church lọ́wọ́ àti iṣẹ́ ìrere àti ìsọjí.
Bẹ́ẹ̀ni. Ìkan ò dí kan lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Nídìí ẹ bí ẹ kì í sọ pé ẹ kọrin díẹ̀ fún wa pàápàá. Ìṣẹ́jú kan. Ẹ jẹ́ àgbóhùn yín, bàbá wa.
Lára àwọn orin tí mo kọ tí ó rìn díẹ̀ tí àwọn èèyàn ò lè gbàgbọ́ pé bóyá àwa la kọ. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo ẹ ṣé o, àárín ohun gbogbo ẹ ṣé o, òpin ohun gbogbo ẹ ṣé o. Olúwa, Olúwa, ìbẹ̀rẹ̀ ohun gbogbo ẹ ṣé o, àárín ohun gbogbo ẹ ṣé o, òpin ohun gbogbo ẹ ṣé o, Olúwa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kí ló dé tẹ́ ní àwọn èèyàn lè gbàgbọ́ pé ẹ̀yin lẹ kọ?
Ẹ nítorí pé ẹ mọ̀ pé ó dàbí ìrìn àjò yẹn dàbí orin àǹtí sísá Yínká Aláṣeyọrí, tí orin tí àǹtí Mọ́mí Adélẹ́gàn kọ, àwọn ọlọ́kọ̀ onídùúró, ṣùgbọ́n Yínká Aláṣeyọrí ló gbé sáyé. So ó máa ń rí bẹ́ẹ̀ gbà mí tó jẹ́ pé.
Ṣé ẹ ti rẹ́nìkan tán tí bá yín gbé ìbẹ̀rẹ̀ ohun gbogbo sáyé ni?
Àwọn èèyàn ti kọ́ dáadáa, wọ́n á kọ́ ní church, àwọn tó jẹ́ artist mi náà tún kọ́ tí a lè máa dárúkọ ní torí orí ètò. Wọ́n kọ́ dáadáa, so àwọn dẹ̀ ń kọ́ ní churches káàkiri. So àti míì náà tí àṣerò pa èyí tó máa gbé jáde kò tí ò dẹ̀ di iṣẹ́ ti jọ láti ṣe olùṣọ́ àgùntàn lọ́wọ́, bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé? Ṣé ẹ̀yin ò tí ì ní fọ́nrán tẹ́ ṣe sáré?
Mi tí ì ṣe sí fídíò, a ṣe ń múra láti ṣe sí fídíò ni.
Ẹ tí ì ṣe sí fídíò. Ó dáa. Èwo nínú àwọn orin lẹ tún fẹ́ ká lọ wò nílé?
Orin mi tí mo tún fẹ́ràn, tí ẹ bá bá mi rí Màmá Bọ́lá rẹ̀, Bàbá Kú Iṣẹ́.
Bàbá Kú Iṣẹ́, Bọ́lá Rẹ̀. Ẹ jẹ́ ká wò tí a bá rí nínú ilé agodo.
Bàbá Kú Iṣẹ́.
Tá a bá ti rí, á wá orin màmá tó bá ti dá.
Tàbí Rẹ̀mílẹ́kún Amos.
Ó dáa. Bàbá wa ní ká lọ wo orin màmá wa Bọ́lá Rẹ̀ tàbí ti bàbá wa Rẹ̀mílẹ́kún Amos ká fi fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, ìdí iṣẹ́ ìránṣẹ́ là ń lọ tàràtàrà. Bí mo ti máa ń sọ fún wa, tí ìwọ bá fẹ́ gbé omi, kó tètè lọ wá lẹ̀. Tó bá fẹ́ gbé òróró, kó wá lẹ̀. Tó bá fẹ́ gbé handkerchief, kó wá sílẹ̀ nítorí pé ogun máa tún ṣẹlẹ̀ ní ìdè máa já. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò léni. À ń gbọ́ ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ bàbá wa bí wọ́n ti bẹ̀rẹ̀, bí iṣu ṣe kún, bí ọbẹ̀ ṣe pa, gbogbo ẹ̀ náà la ti ń gbọ́ láti ìgbà tí wọ́n ti dé sórí ètò léni. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Ẹ ṣé púpọ̀.
Ẹ rọra sà. Ẹ kú iṣẹ́ Olúwa.
Yes, ma. Yes, ma.
Olúwa máa ṣàgbára yín dọ̀tun.
Yes, ma.
Ní báyìí bí mo ti sọ fún wa pé tí a bá ti padà dé, a fẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Bàbá wa náà wọ́n sì ti gbáradì, wọ́n ti ṣetán. Bí a kẹ́ bá wa gbé ọ̀rọ̀ Ọlọ́run rẹ̀.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Olúwa ṣeun.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run, a gbé ọ ga torí pé ìwọ ni Ọlọ́run. A yìn ọ́ nítorí pé ẹ ò yí padà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan ni ọ́ lánàá, ọ̀kan ni ọ́ lónìí, ọ̀kan ni ọ́ títí ayérayé.
Lónìí. Àìnípẹ̀kun.
Gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Fún gbogbo àwọn ojú tí ó wù mí. Ọlọ́run, nínú ọ̀rọ̀ rẹ, ó yá bá wa sọ̀rọ̀.
Àmín Jésù.
Ọ̀rọ̀ rẹ yóò tún ayé wa ṣe.
Àmín Jésù.
Yóò yí ayé wa padà.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Láàárín ìṣẹ́jú péréte, ohun tí mo fẹ́ bá wa sọ, màá kàn gé kúrú díẹ̀ wípé mo arán mi láti sọ̀rọ̀ nípa ẹni búburú.
Ẹni búburú.
Ẹni búburú. Kí lẹni búburú? Ẹni búburú túmọ̀ sí ènìyàn búburú. Ó túmọ̀ sí ènìyàn búburú. Tá a bá ń sọ nípa ènìyàn búburú, ènìyàn búburú ó jẹ́ ẹni tí ó ní ìwà búburú nínú tí ẹ̀mí Ọlọ́run ò sí nínú rẹ̀.
Ẹ̀mí Ọlọ́run sí nínú ẹ̀.
Tí ẹ̀mí Ọlọ́run ò sí nínú rẹ̀. Ó jẹ́ ènìyàn tí ń hùwà ibi lójoojúmọ́. Irú wọn ò kì í fẹ́ síbi níbi tí àlàáfíà wà. Wọ́n á fẹ́ wà níbi, wọ́n á fẹ́ da ibì kan rú.
Ẹni búburú. Bí rúdurùdu.
Ènìyàn búburú nìyẹn. Ènìyàn búburú lẹni tí ó máa ń wá ibi fún ọmọlàkejì rẹ̀. Ènìyàn búburú. Ènìyàn búburú jẹ́ ẹni tí kò fẹ́ òtítọ́. Torí ó kórìíra òtítọ́. So tá bá wo inú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Onídàájọ́ orí 6 yẹn, Láti ẹsẹ̀ kínní.
Ìwé Onídàájọ́.
Bíbélì sọ wípé àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe búburú níwájú Olúwa. Ó wá rán ogun Amálékì, ogun ajẹnirun sí wọn. Ẹ jẹ́ ká wò lénìí nínú ìrìn àjò yẹn, wọ́n hùwà búburú, ìwà búburú lénìí. Mọ́mì, ológbinlẹ̀.
Yes, sir.
Ìwà búburú ló fà á tí ò fi sí òtítọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ń hùwà búburú, oníwà búburú ò fẹ́ràn àlàáfíà. Oníwà búburú máa ń fẹ́ ogun ní gbogbo ìgbà. Àwọn tó jẹ́ ènìyàn búburú.
Ènìyàn búburú.
So ìyàtọ̀ ń bẹ nínú ènìyàn búburú àti ènìyàn rere.
Ee, ìyàtọ̀ ń bẹ ń bẹ.
Ìyàtọ̀ wà ń bẹ dáradára. Ibì kan wà nínú Bíbélì, nínú ìwé orin Dáfídì orí kìíní, Psalm 1. Orí oníbùkún ni fún ẹni tí kò rìn ní ìmọ̀ àwọn
ènìyàn búburú.
Kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú. Ìyẹn túmọ̀ sí pé ènìyàn búburú ò ráyé wá.
Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò sì dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn.
ọkùnrin náà Bẹ́ẹ̀ ni mà. àwọn ẹlẹ́ṣẹ̀, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tá bá wo fún àpẹẹrẹ wo orílẹ̀-èdè wa lónìí, ìwà ohun búburú tó gbilẹ̀ tí a ò lè máa sọ tó pọ̀. Ẹ wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Mo máa ń sọ kinní kan pé ọ̀pọ̀lọpọ̀ oníwà búburú wọn ò sí lókè nìkan, ìsàlẹ̀ náà wọ́n wà níbẹ̀. Wọ́n pọ̀ dáadáa, kì í ṣòkè nìkan ni wọ́n wà.
Jáǹtìrẹrẹ.
Irú bí kan ní àdúgbò tí mò ń gbé, arákùnrin kan dìde, àdúgbò yẹn ò dáa, kò ṣeé gbà.
Àwọn tókè gan ò pọ̀.
Ó wá ní, "Ah, ẹ má worry, màá fi owó mi tún bí ṣe." A rí pé lẹ́yìn ẹ̀ wọ́n dẹ̀ rán adigunjalè lọ sílé ẹ̀ pé kí ló dé tí ò ṣe fowó ẹ̀ tọ́ àwọn ọmọ ẹ̀, ó ṣe wá fẹ́ ṣe ọ̀nà.
Ọ̀nà.
Arákùnrin yẹn kó ẹrù ẹ̀ kúrò ní àdúgbò wa.
Kábíyèsí.
Mo pé, "Ah, báwo ni àwọn ènìyàn ṣe jẹ́ ènìyàn búburú báyìí?" Ibi tí àwọn ènìyàn búburú bá dẹ̀ ti wà, ẹ̀mí Ọlọ́run ò kì í jọba ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí pé kò sí òtítọ́ ń bẹ̀. Bíbélì sọ pé ẹ̀yin yóò dẹ̀ mọ òtítọ́,
òtítọ́ yóò sì sọ yín di òmìnira.
Mọ́mì, fún àpẹẹrẹ nínú ìdílé, ènìyàn búburú wà ń bẹ̀.
Dáadáa.
Kí ẹ̀gbọ́n má fẹ́ kí àbúrò gbérí. Mo ti rí ìdílé tí mo gbàdúrà fún pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ̀gbọ́n dẹ̀ travel, àwọn àbúrò dáwọ́ jọ, bọ̀dá mi ẹ̀ kọ́kọ́ lọ, ẹ mú àwa náà lọ.
Lọ́la.
Ẹ̀gbọ́n dẹ̀ padà, ó dẹ̀ padà, ó dẹ̀ ṣètánà di pé wọ́n àwọn ò fẹ́ kán wá. Èyí tó jẹ́ last born ló náà wá, ó ṣáà gbìyànjú láti mú àwọn tó tún jẹ́ aṣíwájú ẹ̀, tó tún jẹ́ tó wà wájú ẹ̀, ló mú wọn lọ. So nínú ìdílé náà, ènìyàn búburú wà ń bẹ̀.
Dáadáa.
Kò síbi tí wọn ò sí.
Kò sí.
Mọ́mì, ènìyàn búburú ń bẹ nínú ìjọ Ọlọ́run. Bíbélì sọ pé ní àárín àwọn ènìyàn mi ni àwọn ènìyàn ibi náà wà ń bẹ.
Wọ́n gbá bọ́ọ̀lù, wọ́n ṣe tẹ́ńtẹ́ ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ wọ́n pọ̀ sí.
So kò síbi tí ènìyàn búburú ò sí. Ẹ wo ayé ẹnìkankan, ayé ẹnìkankan gan, ẹlòmíì gan ènìyàn búburú ni. A máa fún àpẹẹrẹ, mo bá ẹnìkan, mo gbàdúrà fẹ́ ẹnìkan, ó wá ń sọ fún mi, ó ní, "Daddy, ah, ó ga o, ah, ẹ̀mẹ́ta ni mo ti gbé yín wò." Mo ah, ẹ dúró digbí o. Mo ní kò yé mi, mo ní mi dúró digbí, ẹnìkan tó ń rán mi náà lò. Ah, ó láwọn àwọn bóun ṣe tí mo lọ ń wàásù Jésù fóun. Ah, ó dẹ̀ ó wá lẹ́ẹ̀mejì sí inú ìjọ Ọlọ́run tí Ọlọ́run ti ọwọ́ wa gbé kalẹ̀. So ènìyàn búburú, tá bá wo àpẹẹrẹ àwọn ènìyàn búburú, wọ́n pọ̀ nínú Bíbélì. Ẹ wo Ẹ wo nínú ìdílé Jósẹ́fù, àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù, wọ́n ní alálàánì ló ń bọ̀ yìí, wọ́n ní wọ́n sì di rìkíṣí mọ́.
Wọ́n pọ̀ jàǹtìrẹrẹ. Bẹ́ẹ̀ni. Wọ́n di.
Ènìyàn búburú máa ń di rìkíṣí. Ènìyàn búburú máa ń dìtẹ̀. Ẹ wo inú ìdílé Joseph ní Genesis 37 verse 18 to 20, àlè kan torí àkókò. Wọ́n di rìkíṣí, wọ́n dẹ̀ jù sí kòtò, wọ́n tún gba owó orí ẹ̀.
jù sí kòtò.
Mo máa ń pèsè kan máa ní wọ́n ta, wọ́n rí ní òsè, wọ́n ta ní rìtẹ́là, wọ́n tà sí oko ẹrú. Ṣùgbọ́n pẹ̀lú torí pé wọ́n tún gbowó gidi lórí ẹ̀.
Wọ́n tún gbowó gidi lórí ẹ̀.
Wọ́n tún lọ parọ́ fún bàbá rẹ̀ torí wọ́n jẹ́ ènìyàn búburú wípé ẹranko búburú tí ó ti pa Joseph jẹ.
Ó ti gbé jẹ.
Ẹni tó jẹ́ Juda, ẹ̀gbọ́n Joseph, àti Rúbẹ́nì, Juda, ọ̀pá aládé tó jẹ́ ògo àgbáyé ń bẹ lọ́wọ́ ẹ̀. Ṣẹ́rẹ́ ni búburú ò kì í mọ̀ pé òun ní ògo, torí pé ìwà ẹ̀mí búburú tí wọ́n tó ń bẹ nù ẹ̀ á sọ oore ọ̀fẹ́ Ọlọ́run nù.
Kò sẹ́mi Ọlọ́run wọn.
So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo Hẹ́rọ́dù nígbà tá a bí Jésù nínú ìwé Matthew chapter 2 from verse 1 to 2. Wọ́n ní inú sì bí, ẹ lọ wo ọmọ wo la bí yìí. Wọ́n ní wọ́n sì bẹ̀rẹ̀ sí pa gbogbo ọmọ ọkùnrin.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí Ọlọ́run fọ̀, Ọlọ́run áńgẹ́lì, Ọlọ́run rán áńgẹ́lì rẹ̀ láti lọ sọ fún bàbá Jésù tó jẹ́ Jósẹ́fù pé ẹ gbé ọmọ ẹ̀ kúrò ní ìlú yìí kí Hẹ́rọ́dù má bàa Pa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
ìlú yìí, wá jẹ.
Àti àwọn wo ni a lè, àwọn wo, àwọn àpẹẹrẹ àwọn ènìyàn búburú nínú Bíbélì? Ẹ wo Jésíbẹ́lì. Jésíbẹ́lì jẹ́ ènìyàn búburú tó jẹ́ aya Ahabu, tó ní tí Ahabu ọkọ rẹ̀, ó ní mo bá Nábótì olù tó ní ọgbà sọ̀rọ̀ pé mo ní kó fún mi ní ọgbà rẹ̀. Ahabu sì délé, èmi bá Nábótì sọ̀rọ̀, Ahabu sọ pé mo jogún ọgbà yìí lọ́wọ́ àwọn òbí mi ní àwọn baba ńlá bàbá mi. Inú wa bí Ahabu wa sọ fún Jésíbẹ́lì aya rẹ̀ nílé. Tàbá rí bẹ́ẹ̀ yẹn, ibẹ̀ yẹn wà nínú Second Kings chapter 21 torí àkókò. Ó sọ fún wa, sọ pé ó dáa, ìwọ jẹun, ẹ jẹun, kábíyèsí, ìṣèbí wọ ni kábíyèsí, ó láṣẹ lórí ohun gbogbo, ẹ jẹun, màá pa Nábótì, ṣebí ìwọ ọba, ó jọba lórí ohun gbogbo, màá gba ọgbà, màá sì pa Nábótì. Mọ́mì, wọ́n dìtẹ̀. Jésíbẹ́lì ó kọ̀wé lórúkọ ọba pé Nábótì ti ṣe ọba, ó sì ti ó bú ọba, ó sì bú Ọlọ́run. So àwọn ìwà ènìyàn búburú, àwọn àpẹẹrẹ wọn rèé. Ènìyàn búburú. Ìkejì lárí àwọn, mo ti sọ́lẹ̀ kan, àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù bákan náà ní ìrìn àjò àkótán. Ẹ wo Hámánì bó ṣe dìtẹ̀ mọ́ Mọ́dékàì láì mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú Mọ́dékàì. Kíní ọgbà tó lọ, kíní igi tó lọ rí lẹ̀, òun àtàwọn ẹbí rẹ̀ lọ forí gbé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So àwọn ènìyàn búburú ni à ń wò yìí. Bákan náà Áhábù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So a nílò ènìyàn búburú nílò ìrònúpìwàdà.
Ee, ènìyàn búburú nílò ìrònúpìwàdà.
Ó nílò ìrònúpìwàdà. Nínú ìwé Ṣe Àwọn Apostolic orí 3 ẹsẹ̀ 19, ó ní ẹ ronúpìwàdà kí ẹ sì yí padà. Ó ní kí àkókò ìtura bá a lè dé. So èrèdí tí ò fi sí ìtura lórílẹ̀‐èdè púpọ̀, kò sí ìtura, ènìyàn búburú ti pọ̀ jù. Kí nǹkan èèyàn 100 wà lọ́wọ́ ẹnìkan, kó dẹ̀ tọ́jú ẹ̀, kó fi ẹ̀tọ́ àwọn ènìyàn dùn àwọn ènìyàn.
Ó fi máa fi dùn wọ́n.
Mo ń rọ̀ wá ní àkókò yìí, gbogbo ojú tó ń wò mí, kò sẹ́ni tí Jésù ò lè gbà. Èmi náà ti jẹ́ èèyàn búburú rí, mo ti wà nípò yẹn rí. So a nílò Jésù, a sì nílò ìrònúpìwàdà. Mo ń bẹ̀ wá, bóyá ń gbóhùn mi àti ìfàyè wa fún Jésù. Ẹni bá ní Jésù nìkan ló lè bọ́ nínú ìwà búburú, torí pé a bá sọ̀rọ̀ nípa ìwà ènìyàn búburú, ìwà búburú, ẹ̀mí burúkú, ẹ̀mí òkùnkùn búburú inú ẹ̀ ló fi ń jẹ́ ènìyàn bò.
lóhun gbogbo.
Kì í ṣe àgọ́ yẹn bí kò ṣe ẹ̀mí tí ń gbénú ẹ̀.
Ẹ̀mí burúkú.
Bíbélì tó sọ pé nínú ìwé Matthew 11:28, ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tí ń ṣiṣẹ́, tí ń ṣiṣẹ́, tí a di ẹrù wúwo lórí.
ọ̀dọ̀ mi, ẹrù wúwo lé Lórí.
Òun náà mo sọ lẹ́ẹ̀kan, nínú ìjọ Ọlọ́run lórílẹ̀‐èdè, ìwà búburú pọ̀. Mo ti rí ọmọ mi kan tó wá ké bá mi, ó ní, "Daddy, ṣọ́ọ̀ṣì tí mò ń lọ tẹ́lẹ̀, daddy, mo kówó ilẹ̀ fún pásítọ̀, òun ṣe kíní kan, pásítọ̀ lọ náwó jẹ́, ó ní tithe tó wọ́n san ni."
Ah, Olúwa o.
Wọ́n á bẹ̀rẹ̀ sí gbé mọ̀pó, wọ́n gbé ọlọ́pàá dé, wọ́n gbé àwọn sójà dé, sorry ma.
Owó olówó.
Ọ̀nà ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ìwà búburú yìí ó pọ̀. So a nílò ìrònúpìwàdà. Bẹ́ẹ̀ náà lórílẹ̀‐èdè yìí, a nílò ìrònúpìwàdà. Nínú ìwé Kíróníkù kejì orí 7 ẹsẹ̀ 14, ó ní àwọn tí à ń pe orúkọ mi wọ́n bá lè rẹra wọn sílẹ̀ tí wọ́n sì ké pe Ọlọ́run, ó ní èmi yóò gbóhùn àdúrà wọn, màá sì bẹ̀ wọ́n wò, màá gbà wọ́n tó bá lè, ó ní èmi yóò sì wo ilẹ̀ wọn sàn.
yóò gbà wọ́n. Wọ́n sàn. Bẹ́ẹ̀ni.
So a nílò ìrònúpìwàdà púpọ̀.
Yóò sì wọlé wọn sàn.
So Jésù nìkan ni a nílò ló lè gbà wá. So gbogbo ẹni tí ó ti fàyè rẹ̀ fún Jésù, oore ọ̀fẹ́ àti àǹfààní rẹ̀ láti fi ayé wa fún Jésù. Bóyá ò ń gbọ́ mi nílé, ò tí ní Jésù, mo fẹ́ kó o fi ọwọ́ rẹ sí àyà rẹ pé Jésù,
Pé Jésù,
mo jẹ́wọ́ gbogbo àìṣedédé mi.
Mo jẹ́wọ́ gbogbo àìṣedéédé láti òní lọ, Máa jẹ́ olùgbàlà mi.
Láti òní lọ, máa jẹ́ olùgbàlà mi. Mo fi ayé mi fún ọ pátápátá.
Mo fi ayé mi fún ọ. Máa sọ tẹ̀lé wa o.
Mo fi ayé mi fún ọ pátápátá.
Mo fi ayé mi fún ọ pátápátá.
Mi ò dẹ́ṣẹ̀ mọ́.
Mi ò dẹ́ṣẹ̀ mọ́.
Mo fi ayé mi fún ọ.
Mo fi ayé mi fún ọ.
Jésù Olúwa wa.
Àmín. Bàbá wa bá ń ju ọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbé omi, wọ́n ti gbé òróró, wọ́n ti gbé gbogbo ẹ̀ kalẹ̀. Wọ́n fẹ́ kí ẹ sọ̀rọ̀ àṣẹ síbẹ̀ kí agbára Ọlọ́run kó wọnú ẹ̀ lọ. Ó yá.
Mo gbàdúrà fún gbogbo ènìyàn tó ń wò mí.
Arábìnrin tí wọ́n ti gàn ẹ́ pé àgàn ló máa bá kú yìí.
Ee, Olúwa o.
Mo sọ̀rọ̀ nínú ohùn Olúwa pé ò ní yàgàn.
Àmín Jésù.
Mo bá inú rẹ sọ̀rọ̀.
Kábíyèsí.
Torí pé Bíbélì sọ pé kò ní sí àgàn ní ilé mi.
Oh yes.
Lórúkọ Jésù, àṣẹ ìbísí ìbímọ kó wọnú rẹ lọ.
Àmín Jésù.
Mo gbàdúrà fún bàbá tó ń wá iṣẹ́ yìí, brọ́dà tó ń wá iṣẹ́ yìí, lórúkọ Jésù, iṣẹ́ tá a fi ọkàn rẹ balẹ̀.
Lórúkọ Jésù.
Tí wàá tún fi ráyè sin Ọlọ́run.
Lórúkọ Jésù.
Ọlọ́run kó pèsè fún ọ.
Àmín Jésù.
Màmá tí ara rẹ̀ ò yá yìí, gbogbo àìsàn wíwá lílọ yìí, lórúkọ Jésù, àìsàn yẹn pòórá.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo gbàdúrà fún màmá tí ogun àìní náà kan tán kó tó rí mi.
Ee.
Gbogbo ẹni tí àmì ìjákulẹ̀ ń bẹ lára rẹ̀, nínú àṣẹ ẹni tó pè mí, àmì ìjákulẹ̀ parẹ́.
Lórúkọ Àmín Jésù.
Ẹ ó ṣe rere.
Àmín Jésù.
Bí àwọn ènìyàn bá ń fi ìnira lo ayé, gbogbo ojú tó ń wò mí, lórúkọ Jésù, wàá fi ìrọ̀rùn lo ayé.
Ee. Àmín Jésù.
Bí ẹgbẹ́ rẹ bá ń jókòó, ìwà dìde rìn.
Àmín Jésù.
Bí ẹgbẹ́ rẹ bá ń rìn, ìwọ máa sáré.
Àmín Jésù.
Bí ẹgbẹ́ rẹ bá ń sáré, ìwọ máa fò.
Àmín Jésù.
Wàá ṣe rere.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Ẹ ó ní ẹ̀rí o.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Kí ló ń dùn ọ́ lọ́kàn? Ó máa di testimony.
Àmín Jésù.
Bíbélì sọ nínú ìwé Luke 21:13, ó ní yóò sì padà di ẹ̀rí fún yín.
Oh, yes.
Ìlàkọjá rẹ, lórúkọ Jésù, yóò di ẹ̀rí fún ọ.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kú iṣẹ́ Olúwa, bàbá wa. Olúwa máa ṣagbára yín dọ̀tun. Olúwa máa bomi rin gbogbo ibi tí ẹ ti fọ́n ká lówùúrọ̀ ẹ̀ní. Bóyá kẹ́ ẹ bá mi sọ ibi tí àwọn aráalé tí wọ́n á ti pàdé yín àti ń dágbére lórí ètò lénìí yìí náà, lórí gbogbo ẹ̀rọ ayélujára, Facebook o, Instagram o, YouTube o, àti gbogbo ẹ̀.
Ògo ni fún Ọlọ́run. Ní orí Instagram, àdírẹ́sì orúkọ wa ní Olúwadámiláre Peter. Ní a fi ṣe àdírẹ́sì ẹ̀.
Olúwadámiláre Peter.
Nípa ti Facebook, mo ń jẹ́ Dáre Vessel.
Dáre Vessel.
Dáre Vessel lórí Facebook.
Lórí Facebook.
Ní Instagram ní Olúwadámiláre Peter.
Peters.
So
Lórí TikTok ńkọ́? Ẹ tí ì sí ń bẹ̀.
àti sí lórí TikTok.
Ẹ tó débẹ̀ náà láìpẹ́.
A máa ṣiṣẹ́ lé lórí láìpẹ́.
Ẹ ṣeun, bàbá wa, àdúpẹ́ gan ni.
Yes, ma. Ẹ ṣé, mo dúpẹ́ ma.
Gbogbo yẹn rálé tí a ti jọ ṣètò tẹ̀mí, gbogbo yín náà la kí. Gbogbo yín tí a ti jọ ṣe ìjọsìn ní orí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television léni. Gbogbo yín náà la kí pé ẹ kú ìjọsìn ẹ̀ní. Gbogbo ire tí ẹ ti gbà á jẹ́ àjẹmọ́nú. Gbogbo ogun tó sì ti ṣẹ́ nínú ayé yín kò ní gbérí mọ́. Èyí tó ti ṣẹ́ nínú ayé tèmi náà kò ní gbérí mọ́. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, bàbá wa ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n bá wa sọ̀rọ̀, ìránṣẹ́ Ọlọ́run Olúwadámiláre Vessel náà ni, tí wọ́n jẹ́ onísọjí àgbáyé káàkiri àti olórin ẹ̀mí. Ọlọ́run ń lò wọ́n. Wọ́n sì tún máa padà wá. Ṣé ẹ máa padà wá lọ́jọ́ mi?
Kò sí ìṣòro.
Torí ọjọ́ tó bá padà wá yẹn, wọ́n á lè sọ fún wa ìdí tí Ọlọ́run fi pè wọ́n láti máa lò wọ́n káàkiri orílẹ̀-èdè ayé yìí. Wọ́n á sọ fún wa. O, bàbá wa, ẹ jájọ máa juwọ́ sí àwọn aráalé wípé ire àtayọ̀ náà látún pàdé wọn lọ́jọ́ mi tẹ́ bá tún wá. Ẹ̀yin aráalé, Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ẹ ṣé gan ni.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.